ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba gbogbo ìgbà, ọba alààyè, ọba tó dá dúró fún ara rẹ̀ tí ò sí ohun tó mú Ọlọ́run ọba náà dúró, ọba tí gbogbo èèyàn ló nídìí Ọlọ́run ọba náà tí òun gangan ò nídìí èèyàn kan. Àwa dúpẹ́ Islam tọ́lọ́run ọba tó ní kí èmi pẹ̀lú kí á wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. A sì tó padà dúpẹ́ ìfáfitì òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam tó wà ní ìgbésí ayé mi àti ẹ̀yin. Àwa bẹ̀ Ọlọ́run lẹ́yìn ọpẹ́ yìí, gbogbo àwọn ìdẹ̀ra ayé ọ̀kan ọ̀jọ̀kan tí ń bẹ nínú ìgbésí ayé mi àti ẹ̀yin, kọ́lọ́run jẹ́ kí àwọn ìdẹ̀ra yìí Ọlọ́run yóò kalẹ̀. Gbogbo àtàbà lọ ayé tí Ọlọ́run tànábì ní ká fi lọ ayé, gbogbo àtàbà máa padà kó mbẹ́ Ọlọ́run òun náà ni kò jẹ́ àmọ́ fi kó nínú ayé náà. Ọlọ́run tó bá ń padà wá gbà wá sọ́dọ̀, kò ṣe wá lẹ́wù tó kẹ̀, mọ́ ṣe wá lẹ́wù tó jẹ níyà ọba mi. Àwa padà tọrọ yìí kẹ́gẹ́ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndé gba ẹ̀gbọ́n abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, oore ajẹ́njẹ́tàn rẹ̀ kó máa bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Madina, àwọn aráalé rẹ̀, àwọn sàábà àti gbogbo àwọn ẹni tí wọ́n ń tẹ̀lé Ànábì Muhammad lérí ìlànà rẹ̀. Ìkẹta ń tọrọ ọmọ ṣàbáwọ̀ àwọn èèyàn yìí ila qiyami sáà, títí àlìkìyàmọ̀ Ọlọ́run ó fi tó. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, àwọn olóríire, àwa tọ́ba mi àlékè ọlá tí ó ti padà kẹ́ ní kíkẹ́ tó ti nípa àtúpadà pé wa ní dédé àsìkò yìí ká kó ìgbìyànjú ẹ̀sìn. Ọba mi àlékè ọlá kó já padà bá níbi tí ó bélérè. Lẹ́yìn padà dá ọpẹ́ fọ́lọ́run ọba bùṣe tátọ́rọ ìkẹ́gẹ́ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, A padà wá tọrọ fún tamà ní àwọn olóòtú ní Sunna TV, kọ́ba mi àlékè ọlá, ibi tán ti bẹ́ mú dọ́là 1, dọ́là 2 kó láti fi padà gbé àwọn ọ̀rọ̀, láti fi gbé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Muhammad sí àgbáyé. Àbẹ̀ Ọlọ́run kọ́ Ọlọ́run jẹ́ kí wọ́n pọ̀ láwùjọ, kọ́ Ọlọ́run wá gba iṣẹ́ wọn. Lẹ́yìn ìgbà tí a padà tọrọ fún wọn, a padà tọrọ fún tamà ní Mushrif, ẹ̀yìn tí ń darí kínní, kọlọ́ba dúró tí wọn náà láti tóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin olóríire, kí láfi bá ara sọ̀rọ̀ níwọ̀nba ṣókí ní pípàdé mi pẹ̀lú yín tí a pàdé wa ní dédé àsìkò yìí? Òun náà ni ọ̀rọ̀ nípa ìrun. Ṣé gbogbo ìrun ni? Rárá. Salatul Asr, ìrun àlásàrì. A fẹ́ ṣàlàyé fún wa nípa ìrun àlásàrì. Àsìkò wo la ń kí, àsìkò wo ní ń bẹ̀rẹ̀, àsìkò wo ní ń parí. A sì wá sọ fún wa nípa ọlá tí ń bẹ fún ìrun àlásàrì àti náfìlà tí ó wà níbi ìrun àlásàrì tí Islam tó gbé kalẹ̀ fẹ́mi àti ẹ̀yin. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ jẹ́ á mọ̀, ìrun Ọlọ́run fi bá èèyàn kan ṣeré o. Àìmọ́ fi irun fi bá èèyàn kan ṣeré, ẹ̀ ń pé náà lọ́lọ́run ọba mi àlékè ọlá fi sọ fún Ànábì Muhammad pé kó wá gba ìrun lọ́dọ̀ tòun, lọ́lọ́run fi gbégun kè. Tẹ bá fẹ́ wo ohun tá a mọ̀ láwọn òfin mi, èyí lẹ́bí lọ́lọ́run bá gbé fún Ànábì Muhammad. Àmọ́ ńgbà tó derí ìrun, Ọlọ́run ní máa bọ̀ wá. Èyí ni ìrìn àjò tá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó rìnrìn àjò lọ sọ́dọ̀ Ọlọ́run, al-Isra wal-Mi'raj, ó fi lọ gba ìrun. Tó bá jẹ́ pé ìrun ò bá tẹ kókó, Ọlọ́run kò ní sọ fún Ànábì Muhammad kó mọ̀ bọ̀ wá láti wá gbà. Tó yẹ pé àwọn òfin, ọ̀pọ̀ nú àwọn òfin kàbí pípọ̀ nú àwọn òfin èyí ilẹ̀ ìbàyìí náà lọ́lọ́run ti ń gbé fún Ànábì Muhammad, léyìí tí Jibril mú wá látọ̀dọ̀ Ọlọ́run sí ọ̀dọ̀ Ànábì Muhammad. Ǹjẹ́ tá a bá wá ń padà rí níbi nǹkan Ọlọ́run ọba ní ẹ̀yà ìyẹn Muhammad máa ń gbọ́ wá kó wá gba ìrun, tá a fi mọ̀ pé ohun tá a mọ̀ ní ó ṣe kókó, ó ṣe kókó, àní ó ṣe kókó. Nínú àwọn ìrun taránkì yìí, gẹ́gẹ́ bí gbogbo wọn ṣe padà ní ọlá, àwọn míì tún padà ní ọlá ju òmíì lọ jàmá. Gbogbo ẹ̀ náà ló lọ́lá. Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó wá padà gbé ọlá fáwọn nǹkan ju ọ̀kan lọ. Ó gbé ọlá fáwọn míì, ó gbé ọlá fáwọn míì. Gbogbo ẹ̀ náà ló lọ́lá, gbogbo ẹ̀ náà ló lọ́lá. Lórí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lànàbí sọ̀rọ̀ fún sí ló gbé ọ̀rọ̀ kalẹ̀ fẹ́mi èmi àti ẹ̀yin. Àmọ́ àwọn míì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tánàbí Muhammad tó fún ọ ní ọlá púpọ̀ nínú ọ̀nà àyílà ẹ̀yìn wọn àlásàrì tá a fẹ́ mú ẹnu bà lọ́wọ́lọ́wọ́. A ní nǹkan àkọ́kọ́ tákọ̀ yẹ̀wò fúnra wa níbi ìrun àlásàrì, waqtuha, ìgbà wo ni ìrun àlásàrì, ìgbà wo la máa ń kí? Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àwọn olóríire, àwọn ẹni ìkẹ́, àwọn ẹni ìgẹ̀ tá a fi dédé àsìkò fi gbọ́ wa. Ẹ̀yin pé lọ́dọ̀ tàwa, tàbá nígbà wo la máa ń kí ìrun àlásàrì, wọ́n ní la máa ń kí ní 16 heures. Ìrun àyílà aago mélòó ni? 13 heures, 13h15, 13h30. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn aago yìí tá a máa ń sọ. Ká béè lọ́wọ́ wa, èmi àti ẹ̀yin já béè lọ́wọ́ ara wa. Ṣé aago lọ́lọ́run fi ní ká fi kírun ni kàbí àwọn àmì? À kì í ṣe aago. Àmì náà la fi ń kírun fún Ọlọ́run. Alamat. Àwọn àmì yìí, a wá gbé àwọn aago síbẹ̀ kó mọ fi jẹun tèmi àti ẹ̀yin ìmáàmù àti àwọn tí ń padà dàlẹ́, tí ń dàlẹ́, tí ń dàjẹ̀jẹ̀ mọ́, ká lè ní ohun tá a mọ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ ní aago kan tí ó mọ̀ padà wá mọ́sáàtì fi kírun. Àmọ́ nípìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ tọ́lọ́hun fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kì í ṣọ̀rọ̀ aago, ọ̀rọ̀ àwọn àmì kan ni tí a gbọ́dọ̀ rí kó tó di pé a kà ṣùbà, a kà ìlà, a kà lásàrì, a kì mọ́ gbígbẹ́ náà lákàrà kí ìṣá yìí. Àwọn àmì ni. Èyí tó wá jẹ́ àwa lógún gẹ́gẹ́ bí ta ṣe ń sọ fún wa, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jù lọ, òun náà ni àlásàrì. Kí ni àmì tí Islam gbé kalẹ̀ fún wa tá a bá ti rí báyìí, àlásàrì ti wọlé? Kí wá láàmì tó gbé kalẹ̀ fún wa tá a bá ti rí báyìí, àsìkò àlásàrì ti jáde?
Àsìkò alásàrì ó ti jáde, ó ti jáde, àsìkò alásàrì jáde. Ìmọ̀nà pé mọ́gìbì wọlé nìyẹn. Nítorí bí kí n ta mà ní aago nǹkan bá ti ń jáde, aago irun míì wọlé lẹ́ẹ̀kan náà ni, kò sí interval láàrin nǹkan sí nǹkan. Tágo nǹkan bá ti ń jáde, aago irun míì lẹ́ẹ̀kan náà tó ń tẹ̀lé ṣe kí ni yàmá ń wọlé ni. Afáwọn sọ fún mi àti ẹ̀yin pé fa inna awwala waqti al-asr inda Shafi'iyya hùwà idha sara dhillu kulli shay'in mithlahu. Àfáàfin yémi àti ẹ̀yin, tá bá fẹ́ wo ohun tá mà ní ọ̀dọ̀ àfáà tá ń pè ní Ìmáàmù Shafi'i, àwọn àfáà dáadáa yìí nínú àwọn doctrine tèmi àti ẹ̀yin tẹ́ ń lò, àwọn mazáìbì tá ń lò mọ̀ tó bá yí Abu Hanifa, ǹjọ́ Maliki, Shafi'i àti Imam Ahmed, èyí táwọn Saudi ń lò lọ́hùn. Tó bá padà di pé ìwọ̀n ó fi wọlé lọ́dọ̀ àtàtì, ìwọ̀n ó fi wọlé lọ́dọ̀ Ìmáàmù Shafi'i, ó ní òun náà ní pé kí ni idha sara dhillu shay'in mithla, kó jẹ́ pé òun tá mà ní ìbòjí gbogbo nǹkan kàbí ìbòjí nǹkan ó ń ṣe déédéé nǹkan ọ̀hún. Kí là ń pè bẹ́ẹ̀? Ìbòjí nǹkan kó máa ṣe déédéé nǹkan ọ̀hún, kí là ń pè bẹ́ẹ̀? Òun ní pé tá àlásàrì ó fi wọlé, pé àsìkò àlásàrì ló wọlé yìí, àmì tá fẹ́ fi mọ̀ ọ́n, tá fi dá mọ̀, tá ti bẹ̀ sí mọ́ kí ìhun ọ̀hún, èyí ni ìhun àlásàrì. Tá a bá gbé nǹkan kalẹ̀, tá a bá wo ìbòjí nǹkan náà, tó bá ṣe déédéé ohun tá a mọ̀ ní nǹkan ọ̀hún, àlásàrì wọlé. Ká tẹ̀ mọ́ gbé nǹkan kalẹ̀, ìwọ gangan dúró fún ara rẹ, kó máa wo ìbòjí rẹ. Tó o bá padà rí pé ohun tá a mọ̀ ní ìbòjí rẹ, silhouette là ń pè bẹ́ẹ̀, ìbòjí silhouette. Tó bá ti ń pè ìbòjí rẹ ó ń ṣe déédéé ìdúró rẹ, àjẹ́ àlásàrì wọlé. Àlásàrì wọlé ni, a lè bẹ̀rẹ̀ sí mọ́ ká àlásàrì. Kàbí bẹ́ẹ̀ kọ́, ó gbé nǹkan mọ̀ ní nǹkan bíi ìjàn ṣẹ́ẹ̀sì ó gbé kalẹ̀, ó wá wò wọ́n náà ti ń gbé a ìbòjí yìí ti ń ṣe déédéé ìjàn yìí, àlásàrì wọlé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìzàn par conclusion, a máa padà yín pé tálásàrì ó fi mọ wọlé fi mọ kí àlásàrì. Tá a bá padà yín pé ìbòjí nǹkan kọ̀ọ̀kan ó ṣe kí ni jàmá, ó ṣe déédéé nǹkan náà ní jàmá. Imam Shafi'i sọ bẹ́ẹ̀ fẹ́mi kọ́ lóyún. Wa akhir waqtiha. A máa kí àlásàrì, a máa kí lọ bẹ́ẹ̀ títí, a máa kí lọ bẹ́ẹ̀ títí, a máa kí lọ bẹ́ẹ̀ títí, a máa kí lọ bẹ́ẹ̀ títí. Ìgbà wo ló wá tán? Ìgbà wo ló wọlé? Ìgbà wo ní aago àlásàrì jáde? Khuruj waqt al-asr. Ìgbà wo ní aago àlásàrì yóò jáde títí ohun tá a mọ̀ ní magribi yóò fi wọlé? Ǹjẹ́ mo ti sọ fún yín pé tí ohun tá a mọ̀ ní àlásàrì bá tán, tí aago ohun kan bá ti jáde báyìí, aago ohun míì wọlé ni nínú ẹ̀sìn yìí. Ìgbà wo ní ohun tá a mọ̀ ní aago àlásàrì ń tán? Aago àlásàrì ń tán, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, inda gurubi shams, nígbà tí òun bá lọ ṣe kíni tó lọ wọ̀, ó kù sídi sọlẹ̀. Nígbà tó òun bá wọ̀, àlásàrì tán. Kí ló bẹ̀rẹ̀ ńgbà yẹn? Magribi ń bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín. Èyí ni Imam Shafi'i ló sọ bẹ́ẹ̀, ló fi yé èmi àti ẹ̀yin. Wa inda al-Ahnaf, lọ́dọ̀ ohun tá a mọ̀ láwọn àwọn tó tẹ̀lé Imam Abu Hanifa, kí náà wọ́n sọ? Wa inda al-Ahnaf awwal waqt al-asr idha sara dhillu shay'in mithlihi. Lọ́dọ̀ ohun tá a mọ̀ ní Abu Hanifa, agogo àkọ́kọ́, àsìkò àkọ́kọ́ tá àlásàrí wọlé, òun náà ni nígbà tí ohun tá a mọ̀ ní kíni, nígbà tí ohun tá a mọ̀ ní ìbòjí nǹkan kọ̀ọ̀kan, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó ń ṣe dọ́bùlù nǹkan ọ̀hún, ó ń ṣe dọ́bùlù nǹkan náà. Tó bá ti ń ṣe ohun tá a mọ̀ ní dọ́bùlù nǹkan ọ̀hún, Àlásàrí ṣe kí ni jàmá? Àlásàrí ó wọlé nìyẹn. Tí n ta mọ̀ ní nǹkan kọ̀ọ̀kan bá ti ṣe dọ́bùlù nǹkan náà, àlásàrí ti ṣe kí ni jàmá? Ó ti wọlé nìyẹn. Ìhun tí Ìmáàmù Abu Hanifa tí òun fi yé wa nìyẹn. Wa yastamiru kadhalika ila gurubi shams. Àáfà Abu Hanifa lọ́dọ̀ tàwọn àwọn Hanafu wa ní ló máa lọ bẹ́ẹ̀ títí títí ìhun ta mọ̀ ní òun fi lọ́wọ́. Dábàá fẹ́ wọ àwọn méjì nísìn, ẹ rí i pé ìbẹ̀rẹ̀ aago yẹn wọ́n yapa, òun kò ń ṣe wàhálà. Á ṣàlàyé rẹ̀ fún wa. Á ṣàlàyé rẹ̀ fún wa. Ṣàfihàn òun ní ohun tá mọ̀ ní kíni, nígbà tí ohun tá mọ̀ ní ìbòjí nǹkan kọ̀ọ̀kan ṣe déédé nǹkan tí ìbòjí náà kọ̀ọ̀kan ṣe déédé nǹkan náà. Abu Hanifa wọ́n sọ pé nígbà tí ohun tá mọ̀ ní ìbòjí náà bá ń ṣe déédé dọ́bùlù nǹkan náà, ibẹ̀ yẹn làlásàrì ṣe kíni, àlásàrì bẹ̀rẹ̀ títí òun ó fi lọ́wọ́. Was-sahih anna awwal waqt al-asr idha sara zillu shay'in misla. A máa jẹ́ agbọ́ nígbà tí àwọn àfáà tí wọ́n á wò lọ́tún, tí wọ́n wò lósì, al-qawlu rajih, àwọn àfáà fi ń yé mi àti ẹ̀yin pé ọ̀rọ̀ tá a fẹ́ padà tá a fẹ́ ń gbé ara lé, nítorí pé ta fi ń mú ta mọ̀ ní ojú báyìí ojú méjì wá fún wa, èyí ní ìbẹ̀rẹ̀ ìrun àlásàrì àmúwá fún wa. Nígbà tá a bá padà gbọ́ ọ̀rọ̀ ọ̀tún tá a gbọ́rọ̀ òsì, nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá a fi ń gbọ́ wá sí láyé, a padà nígbà èyí tó fẹsẹ̀ fi ń rinlẹ̀ jàmá lọ́dọ̀ àwọn àfáà, òun náà ní kí ni jàmá, ìrun àlásàrì bẹ̀rẹ̀ nígbà wo? Nígbà tí òun ta mọ̀ ní ìbòjí nǹkan kọ̀ọ̀kan tó bá ṣe déédéé ohun tá a mọ̀ ní nǹkan ọ̀hún, àlásàrì bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn. Àwọn àfáà ní èyí ni tí ó jẹ́ ohun tí ó fẹnu fi kò sí. Ó wá lọ bẹ́ẹ̀ títí lọ sí ohun tá a mọ̀ ní àsìkò tí òun ó fi lọ́wọ́. Ìzán conclusion ni èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nípa bí pé àyílà o, àlásàrì o, ó bẹ̀rẹ̀ nígbà wo? Àlásàrì padà bẹ̀rẹ̀ nígbà tí ìbòjí nǹkan kọ̀ọ̀kan, èyí ìṣòro tí ẹ bá ń ṣe déédéé nǹkan ọ̀hún, ó wá tán, àsìkò náà jáde nàmá nígbà tí òun bá lọ ṣe kíni tó bá lọ wọ̀. Àmọ́ Imam Abu Hanifa ó kí ọsàn àkíyèsí kan, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹnì kí làkíyèsí ọ̀hún. Imam Abu Hanifa òun sọ nípa waqtul ikhtiyar, ó sì sọ nípa waqtu daruri, ó sì sọ nípa waqtu jawaz. Ṣẹ́mọ̀ tí ìhùn tamọ̀ ní ìhùn bá bẹ̀rẹ̀, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tí ìhùn tó bá bẹ̀rẹ̀, àkọ́kọ́ ìhun téèyàn fẹ́ kí, a lè fi wé ohun tamọ̀ lẹ́ni tó fi kí tó kí ní abẹ́rẹ́ kejì, a lè fi wé ẹni tó kí ní ohun tamọ̀ ní aago ẹ̀kẹta, a lè fi wé ẹni tó kí ní aago ẹ̀kejì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí òun ó fi wọlé. Èyí ni fún wa lásàrì. Tẹ́ bá wo ohun tamọ̀ ní nígbà tí ohun tamọ̀ ní àlásàrì wọlé lẹ́ẹ̀kan náà, waqtul fadila, èyí ni jẹ́ àsìkò tí ó ní ọlá kí èèyàn tètè kírun lẹ́ẹ̀kan náà, ẹ̀sẹ̀ ń pọ̀ kí èèyàn tètè kírun lẹ́ẹ̀kan náà. Ìṣáì nìkan la máa ń lọ́wọ́ àfi kí, àmọ́ gbogbo ohun tó kù nígbà tásìkò bá wọlé báyìí lẹ́ẹ̀kan náà, mùsùlùmí tètè máa ya àfi kí kó lè fi gba ẹ̀san púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Idan Abu Hanifa ọ̀hún ní ohun tá a máa ní waqtul fadila, tásìkò bá tó lẹ́ẹ̀kan náà tó kí ìmọ̀ tó bá yí. Òun wá mú un tá mọ̀ ní waqtul ikhtiyar, ó tún mú waqtul ikhtiyar. Waqtul ikhtiyar yìí, ǹjọ́ yé òun mú ní ohun tá mọ̀ ní kíni, òun sọ di ohun tá mọ̀ ní idha sara zillu kulli shay'in mithlayhi. Òun nígbà tí ohun tá mọ̀ ní ìbòjí nǹkan kọ̀ọ̀kan tó bá di ohun tá mọ̀ ní méjì, ó bá padà di ohun tá mọ̀ ní méjì nǹkan náà. Tí ohun tá mọ̀ ní ìbòjí nǹkan kọ̀ọ̀kan tó bá di méjì nǹkan ọ̀hún lọ́dọ̀ àwọn àfáà mímọ̀ tó bá yé, Lọ́dọ̀ Abu Hanifa, afwan, lọ́dọ̀ Abu Hanifa, òun ní ìbẹ̀rẹ̀ irun nìyẹn lọ́dọ̀ tòun, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fún wa. Àmọ́ lọ́dọ̀ àwọn àfáà míì, gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní Ìmámù Shafi'i, òun ní waqtul ikhtiyar nìyẹn náà, waqtul ikhtiyar gbogbo ẹ̀ náà ló wọlé. Kódà wọ́n sọ títí wọ́n sọ pé waqtu firari shams, nígbà tí òun bá ń ṣe kíni, nígbà tí òun bá tí ó bá ń di jaune yẹn, pàṣẹ yẹn pé tóun bá yọ kó tó di pé ló wọlé, ì máa ń mú jaunâtre wá, ì máa ń mú colour ẹyin adìyẹ, ì máa ń mú colour náà wá, jaune. Àwọn ni ohun tàbí waqtu jawazi nìyẹn. Ìsàlẹ̀ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àmọ́ ní kékeré ní kúkú èdè ń pé ìrun àyílà, ìrun àlásàrì, afwan, ìrun àlásàrì ó bẹ̀rẹ̀ nígbà tí ìrun ta mọ̀ ní kíni, ìbòjí nǹkan pọ̀ kan ń ṣe déédéé rẹ̀, wọ́n sì wá parí nígbà tí òun wọ̀, nígbà tí òun wọ̀. Kí wá ní ìjẹ́rìí ní ọ̀rọ̀ táwọn àfáà tí wọ́n ń sọ yìí? Wọ́n mú àdìsẹ́ Jibril wá. Ṣẹ́mà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àfáà rẹ̀, ẹni tó jẹ́ àfáà Muhammad, òun náà ni Jibril. Jibril wá ní aago àkọ́kọ́, ó kírun fún anabi, ó bá Anabi Muhammad sallallahu alaihi wasallam, ó fa anabi fi kírun nígbà tí ibòjí nǹkan kankan ó ń ṣe déédéé rẹ̀. Ó tún wá ní aago ìkejì, summa salla bihi al-marrata al-akhira hina sara zillu kulli shay mislihi. Ó tún padà hina ẹ̀ sọ̀yọ́ mislihi. Ó tún wá nígbà míì, ó wá padà kírun náà nígbà tí òun ta mọ̀ ní ìbòjí nǹkan kọ̀ọ̀kan di méjì, ìbòjí nǹkan ìkànsẹ́ ó ń di méjì nǹkan náà. Hadith kan nìyẹn. Ẹ̀já kẹ́tì dára jẹ́ àmọ́ ẹ̀yọ́ ọmọ ìyá bẹ̀ oúnjẹ ní Islam. Èyí òun ni òun ta mọ̀ ní Abu Hanifa tóun gùn lé, tóun fi padà ṣe kí ni, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tóun fi ní òun ta mọ̀ ní ìpa kíní ìbẹ̀rẹ̀ òun nìyẹn lọ́dọ̀ tóun, tóun sọ pé ìbẹ̀rẹ̀ òun nìyẹn. Hadith mi tó wá wáyé tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún mi pọ̀ ní pé man adraka rak'atan min al-asr, ẹni tó bá gbá ohun tá a mọ̀ ní rákà kan nínú ìwọ̀n àlásàrì, qabla an tagriba shams faqad adrakaha, ṣíwájú kí òun tó kọ́rọ̀ kó tó wọ̀, ẹni tó òun ti bá ìhun náà. Ibẹ̀ yẹn á rí pé ohun tá a mọ̀ ní terminaison ìhun àlásàrì ń bá a mu níbi ohun tá a mọ̀ nígbà tí òun bá ṣe kí ni, nígbà tí òun tó bá ṣe kí ni, tó bá rọ̀, nígbà tí òun bá rọ̀, òye, nígbà tí òun bá rọ̀. Àwọn àhàdìsí míì sì tó wá wá tí ń fẹsẹ̀ àwọn nǹkan yìí báyìí fi rinlẹ̀ fún wa. Ìzán tá a bá wò, walhasil anna majmu' al-hadith yadullu ala anna al-asr lahu al-waqt al-ikhtiyar wa huwa yani masiru zillu kulli shay mithlihi wa waqtu al-jawaz, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní táwọn afá tí wọ́n sọ. Tá a ní fífọ̀ ọ̀gùn jàmá, a mọ̀ padà rí pé ìrun àlásàrì ó bẹ̀rẹ̀ nígbà tá a bá wọ ohun tá a mọ̀ ní gbogbo àwọn ahadith tó wáyé, a rí pé ìrun àlásàrì ó bẹ̀rẹ̀ nígbà tí ohun tá a mọ̀ ní ìbòjí nǹkan kọ̀ọ̀kan ṣe dódé rẹ̀, ó sì wá ń parí nígbà tí òun wọ̀. Èyí ni jẹ́ bẹ́ẹ̀. Ihun tá a fẹ́ padà mọ̀ sí fikún kò dún pé ohun tá a mọ̀ láwọn àsìkò kan wà tó ní ọlá jura wọn lọ. Àwọn àsìkò kan wà ó ní ọlá jura wọn lọ. Àsìkò àkọ́kọ́ waqtu fadila, bẹ́ẹ̀ náà ni waqtu ikhtiyar, waqtu daruri. Ẹ wá yá lọ gbọ́ ẹ̀yàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Àwọn ashabul azar, èyí ni àwọn ẹni tó yẹ pé wọ́n ní excuse lọ́wọ́, irú ẹni tí wọ́n kì í mọ́lẹ̀ lọ́tún, wọ́n kì í mọ́lẹ̀ lósì, kó o lè kírun. Wọ́n kì í mọ́lẹ̀ lọ́tún, wọ́n kì í mọ́lẹ̀ lósì, kò lè ṣe kí ni jẹ̀mọ́, kò lè ṣíhun, kò síbi tó lè ṣàrà, kò lè buyé, kò yé. Irú àwọn eléyẹn nígbà tí ohun tá mà ní àsìkò, ohun tá mà ní àsìkò àkọ́kọ́ yẹn, waqtu fadila yẹn bá lọ, tí wọ́n bá padà kírun ní ohun tá mà ní nígbà tí ìbòjí nǹkan kọ̀ọ̀kan ṣe déédéé ẹ̀ léyìí táwọn àfáà míì tí wọ́n ń sọ, kò yé, tàbí waqtu jawaz, yanni nígbà tí ohun tá mà ní ó kù dẹ̀dẹ̀ tí ohun tá mà ní kí ni tí ìwọ̀n òun ó fi wọlé, nígbà tí yẹn bá kírun bẹ́ẹ̀, olóò ní wàhálà, kò lẹ́sẹ̀ lọ, kò lẹ́sẹ̀ lọ́hùn. Nígbà tó yẹn pé unzuru wà fún èyí ní excuse wà kan tó jẹ́ excuse tó wà valable nínú ẹ̀sìn Islam, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Náà lẹ́fìrí falahayid wa ghayruha min ahli al-a'dhar idha zala uzruhum Qabla ghurubi shamsi kan lazamatuhum al-asr. Náà lẹ́fìrí ẹni tó wà nínú nǹkan oṣù lápèjúwe, ǹjọ́ ẹni tó wà nínú nǹkan oṣù káwá ní ó wá rí tuhuru, èyí ó rí tuhuru, èyí ni nǹkan funfun tí obìnrin máa ń rí lójú ara kó tó di ń pé ló mọ̀ sọ́pọ̀ òun mọ́ ló fi bẹ̀ sí mọ́ kírun. Àwọn kan tó jẹ́ halal tó jẹ́ haram fún jẹ́ halal fún. Ká ní nígbà tí ń ta mọ̀ ní àwọn nǹkan yìí ń tán lára rẹ̀, ń tán lára rẹ̀, ń rí àmì yìí báyìí, ń rí àmì yìí tuhuru yìí, èyí nìkan funfun tá a máa rí tóbìnrin máa ń rí lára rẹ̀ nígbà tó bá nǹkan oṣù, tó bá rí nǹkan funfun yìí, ó wá kù rákàrà kan, èyí ní rákàrà kan ló kù, dẹ̀dẹ̀ lẹ́ẹ̀kan náà ni òun wọlé. Rákàrà kan tó bá tí ó kù fún yẹn kì í ṣe pé ń kí o, àmọ́ àsìkò tó kù tí ìhun tá mọ̀ ní òun ó fi wọlé, tí òun ó fi wọlé ló fi wọ̀sùn jàmá, ó ṣe dédé rákàrà kan. Ṣé ló kírun kàbí kò ní kírun? Àwọn àfáàní ó dọ̀ràn èèyàn. Irú obìnrin bẹ́ẹ̀ gbọ́dọ̀ tó bá ṣe mọ́ tó gbọ́dọ̀ kí àlásàrì kó tó padà kí mọ́gíríbì tí ó wọlé tọ̀. Izan ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ọ̀rọ̀ pọ̀ táwọn àfáà sọ. Èyí ni waqtu salati al-asr, èyí ni àwọn àsìkò irun àlásàrì, fadluha. Ẹ wá jẹ́ aṣọ fẹ́mi àti ẹ̀yin ọlá tí ń bẹ fún tamà ní àlásàrì. Nítorí tá a bá fẹ́ wò ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àlásàrì jẹ́ ohun nǹkan tí a máa fi ń ráre pípọ̀, pàtàkì lọ àwa tá ń lọjà, àwa tá ń lọ bí iṣẹ́, àwa tá ń lọjà, àwa tá ń lọ bí iṣẹ́, a máa fi wọn àlásàrì, a máa fi ń ṣeré pípọ̀. Àyíká kún, ó sì burú jáì, ó burú o. Bẹ́ẹ̀ bá fi bẹ́ẹ̀ fi lọ jáde kó láyé, àbá àti wọ ohun tá a mọ̀ níjọba Ọlọ́run bó ṣòro fún nítọ̀hún. Kò sáwùjáde fún wa o jàmá, àní ìhun kò sáwùjáde fún mùsùlùmí o. Kí wá lọ láti ń bẹ fún ìhun àlásà ìta ń sọ fún wa wa. Wọ́n béèrè lọ́dọ̀ Sheikh Ibn Baz rahimahullah rahmatan wasi'a nípa ìhun àlásà ọlá tí ń bẹ fún. Arákùnrin sì ní tí ń béèrè lọ́dọ̀ àfáà Sheikh Ibn Baz pé òun sì ń gbọ́ tí wọ́n máa sọ pé man taraka salata al-asr habita amalu, nípa òun máa gbọ́n pa ní ẹni tó bá fi ìhun àlásàrì tó bá filẹ̀, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Tó bá ní iṣẹ́ ó bàjẹ́, kì í ṣe gbogbo iṣẹ́ tó ti ṣe ni o pátápátá ló bàjẹ́. Ẹni tó bá fi ìhun àlásàrì lẹ̀, mélòó ni wọ́n ti wá filẹ̀? Mélòó òun ló ti filẹ̀ rí ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam? Àyìnmọ́yé àǹpàgá yìí ni òun filẹ̀ wá o tẹ̀ ṣàkíyèsí. Mọ́sáṣí olóbì kan ní ẹ́ ọba tó mọ̀ lọ sàn, ìwé mọ̀ ti bàjẹ́. Àwa gbọ́ ọlá tí ń bẹ fún ìwọ̀n àlásàrì. Lẹ́yìn wọn lá àá gbọ́ ohun tá mọ̀ ní àwọn hadith tó wà àti náfìlà tí ó wà nípa ẹ̀. Ìgbà tí wọ́n béèrè lọ́dọ̀ Sheikh Ibn Baz nípa ọlá tí ń bẹ fún ìwọ̀n àlásàrì àti ẹni tó bá filẹ̀ nípa hadith yìí, Sheikh Ibn Baz ní salatul Asr amru azim. Ọ ní ìwọ̀n àlásàrì ọ̀ ẹ̀ mọ̀ tóbi gan. Wa hiya salatul wusta. Imam Ibn Baz ní salatul wusta ni ìwọ̀n àárín ni, gẹ́gẹ́ bí táwọn apá kan ṣe tó, ìwọ̀n tó padà tó ní ẹ̀ṣánú ni, tó ní ẹ̀ṣánú gbogbo àwọn ìwọ̀n ni, gẹ́gẹ́ bí táwọn apá mi ṣe ṣu ó ṣe tó. Ó ní ìwọ̀n tá a mọ̀ ní salatul wusta ni wa hiya afdal salawat. Ó ní nínú àwọn gbogbo ìwọ̀n àlásàrí jẹ́ ìwọ̀n kan tó lọ́lá pípọ̀, tó ní ọlá ju pọ̀pọ̀ nínú àwọn ohun ìbàyè lọ, nínú àwọn ìwọ̀n márùn-ún tá a kí. Ẹ gbọ́ nígbà tọ́lọ́hun sọ fánàbí Muhammad sallallahu alaihi wasallam pé hafizu ala salawati was salati al-wusta, ay dáwìmù ala salawati al-wusta, anabi dáwìmù ala salawati. Ìsìdáhùn fi yé èmi àti ẹ̀yin pé ká má fi ìrun ṣeré o, ẹjá máa kírun déédéé o, àyílà lásìkò, àlásàì lásìkò ẹ̀, magribi lásìkò ẹ̀, ìṣáì lásìkò ẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sàdí pé ká máa kí ní précis tọ́lọ́run ọba tó tún káàkiri, ká àwọn máa lé ohun tá a máa ní ìranu ayé kan, ká máa lé ìranu ayé kan, ká máa sáré káàkiri kan, tó bá padà wáyà tán láwọn ní à ń kí fún. Ta ló ń kí fún? Ọlọ́run nílùú ẹ lò. Bó bá kí o kí fún ẹ̀mí ara rẹ ni ìwọ ló mọ̀ padà gbèsè lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ kò jẹ́ pé ohun tá a mọ̀ ní Ó ní pé àwọ̀ ọ̀hún kan pé ìhun tiẹ̀ lọ́lọ́run fẹ́ gbà náà kó tó di pé ló mọ jẹ́ Ọlọ́run. Ọlọ́run mà ti ń jẹ́ Ọlọ́run kó tó padà ní pé ó dé ẹ sáyé o. Ló sì mọ jẹ́ Ọlọ́run ọba náà nígbà tó o bá tún sí láyé mọ́. Ìzànù má jẹ́ kí ìhun ẹ̀ má jẹ́ ó kó tàn jẹ bá rẹ̀, ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ìzànù Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní hafizu ala salawat. Ànábì ní ẹ ṣọ́ ohun tamọ̀ náà ìhun yín, ẹ mọ̀ ṣọ́ láti mọ kí lédè, pàtàkì lọ́kùnrin láti kí níjàmá. Ọkùnrin dáhùn kí, gbogbo ọkùnrin tí máa ń dáhùn kí tí ò kí ń jàmá, ẹlẹ́ṣẹ̀ ọkùnrin ni. Inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá sì ló sì wà tí mùsùlùmí ọlọmọ tí ń gbọ́dọ̀ ṣọ́. Èyí ni kéèyàn máa ṣe kí ni jàmá, kéèyàn máa kí ìwọ̀n ọ̀ràn èèyàn ní òun nìkan ní ilé, tàbí kó mọ dákí ní ṣọ́ọ̀bù. Gbogbo ibi tó bá ti lọ kí kò máa ń pẹ́ ẹ̀ṣẹ̀ ńlá ló ṣe, tó sì gbọ́dọ̀ tó bá ń bẹ̀. Ọlọ́run ní hafizu ala salawat, Ọlọ́run ní ẹ ṣọ́ àwọn ìrun, ẹ máa kí lásìkò, yé fi ìrun fi ṣeré. Was-salatul wusta, pàtàkì jùlọ ohun tá a mọ̀ ní ìrun àlásàrì, pàtàkì jùlọ ìrun àlásàrì. Ọlọ́run ó ti mọ̀ pé ohun tá a mọ̀ ní ìrun àlásàrì, àárín ohun tá a mọ̀ ní ìrun ló wà o, àmọ́ Ọlọ́run tún yètè rẹ̀, ọba mi ń yètè rẹ̀ láti fi má fi ìrun àlásàrì fi ṣeré. Ìrun àlásàrì, salatul wusta, gẹ́gẹ́ bí wọ́n sọ, àwọn apá kan tó ní ìrun tá a mọ̀ ní ìrun àlásàrì, àwọn apá kan sọ pé ìrun àárín, àwọn sọ pé ìtumọ̀ ìwúsọ̀ ní pé ìrun tó fi ń lọ́lá jù, ìrun tó fi ń lọ́lá jù. Níbí báyìí a sì máa padà rí pé ìrun àlásàrì gẹ́gẹ́ bí ìrun tá a mọ̀ ní jùmùhúr ulama, ọ̀pọ̀ nú àwọn olùmọ̀, ìrun tí wọ́n sọ fún wa pé sọ̀látùl wusta, sọ̀látùl Asr, sọ̀látùl wusta tá à ń sọ yìí, èyí ni ìrun àárín yìí kàbí ìrun tó fi ń lọ́lá jù yìí, òun náà ni ìrun àlásàrì. Ìdáni a máa ń bá ọ̀rọ̀ wa lọ jẹ̀mọ́ nígbà tí fúngbà díẹ̀ abẹ́ Ọlọ́run yìí ta sọ ìkọlọ́run jẹ́ kó dòdò ẹ wá sí ìgbésí ayé mi àti ẹ̀yin. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalam ala khairil anam sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Abad. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam ní gẹ́gẹ́ bí tí wá ọ̀rọ̀ tí à ń bára wa sọ nípa ọlá tí ń bẹ fún ìrun àlásàrì. Ìrun àlásàrì ọlá máa ń bẹ fún tá à ń sọ fúnra wa. Láfi mú àyà tọ́lọ́run fi ń bẹ́ èmi àti ẹ̀yin sọ ní pé hafizu ala salawati wa salati al-wusta. Ọlọ́run ní ẹ mójútó ìrun, thank you. Pàtàkì lọ Ọlọ́run tó wá da yẹn rí ìrun èwo nínú àwọn ìrun náà, ìrun àlásàrì. Èyí ni fáwọn tó tún ní ìrun àlásàrì. Ẹlòmíì ó lè mọ gbọ́ pé ìrun àlásàrì kọ́ lèmi sì gbọ́ bẹ́ẹ̀ ni, àmọ́ ọ̀pọ̀ nú àwọn olùmọ̀ àwọn sọ pé ìrun àlásàrì ni, nítorí pé àrí ohun tá a mọ̀ náà àwọn alápá míì táwọn sọ pé ìrun àsùbá ni, gẹ́gẹ́ bí tí ohun tá a mọ̀ ní Umaru ṣe sọ, sàábí Umar àti Ibn Abbas, Ibn Umar pàápàá òun náà sọ bẹ́ẹ̀. Abẹ́ yìí ni ohun tá a mọ̀ ní Maliki àti Ṣàfi'í wà nípa wípé sọ̀látùl fajr, sọ̀látùl wusta yẹn, sọ̀látùl fajr. Àwọn apá kan sọ pé irọ́, sọ̀látùl fajr tá à ń sọ yìí òun náà ni àyílà, aláǹpẹ́ ń bẹ láàrin àwọn ìrun náà. Àwọn ẹni tó sọ bẹ́ẹ̀ jàmáà nínú àwọn sọ tó sọ bẹ́ẹ̀, Abu Hurairah wà ní àárín wọn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà Ìmáàmù An-Nakha'i bẹ́ẹ̀ lòun náà sọ bẹ́ẹ̀ jàmáà. Àmọ́ èyí tó jẹ́ ọ̀pọ̀ nínú ìtàwọn àfáà sọ wo, tí ọ̀pọ̀ nínú àwọn àfáà tó sọ òun ní sọ̀látùl wusta, sọ̀látùl Asr, òun la sì padà ṣe kí ni láyàn láàyò ní ọ̀pọ̀ nínú àwọn àfáà yàn láàyò nípa gbé sọ̀látùl wusta o, òun náà ní sọ̀látùl Asr. Ìjà nínú àyà ìtabárí ń pọ̀ bá mi àlékè ọlá, ó ní ká padà ká gbá ìrun mú ká mọ kí dédé bí arkaniha, pẹ̀lú àwọn ohun táwọn náà wọ́n májẹ̀mú rẹ̀, àwọn òpó rẹ̀, Àwọn òpó ìrun tá a mọ̀ ní ìrun yìí, ká ṣe kí ni? Ká ṣe takbiratu ihram, ká ṣe dáadáa, ká rùkún dáadáa, ká dekó rùkún dáadáa, ká ṣe àwọn kan náà bẹ́ẹ̀ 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 dáadáa dáadáa títí ká sálámà gangan yóò ká sa prop bí tó ṣe yẹ, ká ṣọ́ àwọn ìrun wa, ká má jẹ́ kí irun tá a mọ̀ ní àwọn ìrun yìí kó ní àwọn àbùjẹkù kó ní nínú. Ìgbà tọ́lọ̀ wọn sọ fún kémi pọ̀lú ká kí gbogbo ohun bẹ́ẹ̀ sẹ́, ó ní wa salatul wusta, pàtàkì ilé ohun tá a mọ̀ ní ìrun àlásàrì, gẹ́gẹ́ bí tá a ṣe tó fún wa ní pé ọ̀pọ̀ náà àwọn àfáà ló pẹnu mọ́ pọ̀ mọ́ salatul Asr. Ìmọ̀ tó báyìí salatul wusta yìí, Islam ní kí a ṣe ká Ọlọ́run dá yẹn rí nípa gbígbé kí ni ká ṣe ojú kòkò ìrun àlásàrì, ká mọ̀ fi ṣeré, gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní dẹ̀lí tí Ọlọ́run tó fún wa, tí Sheikh Ibn Baz tí ó ṣàlàyé fún wa. Falwajibu ala kulli muslim wa kulli muslima. Àfa Sheikh Ibn Baz ní èyí tó jẹ́ ọ̀ranyàn yẹn fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lọ́kùnrin ní pé kí ni an ya'tani biha akthar, ní pé ká ṣojú kòkòrò ohun tá a mọ̀ ní ìwọ̀n àlásàrì gan, ká gbámú gan, ká mọ̀ fi ohun àlásàrì fi ṣe gẹ́gẹ́ bí tá a ṣe fi àwọn ìhun tọ̀hún ṣe, bẹ́ẹ̀ ni ohun àlásàrì ò gbọ́dọ̀ mọ̀ bọ́ fún wa. Wa an yuhafidha alayha, bẹ́ẹ̀ náà ni ká sì ṣọ́. Wa yajibu an yuhafidha ala jami'i salawatil khams, bẹ́ẹ̀ náà ni ohun tá a mọ̀ ní ìhun gbogbo ìhun náà la fẹ́ ṣọ́, àmọ́ ìhun àlásàrì àgbọ́dọ̀ mọ̀ ṣọ́ plus plus jàmá, pẹ̀lú ohun tá a mọ̀ ní kíni àwọn àrkáàní yẹn àti tọmọ̀nínà, èyí ni farabalẹ̀ tó gbọ́dọ̀ mọ̀ nínú ohun tá a mọ̀ nínú àwọn ìhun tá à ń kí pátápátá. Wa ya'tani biha fil jama'a ti rijal wa khassa nabi sallallahu alayhi wa sallam bi qawl. Ẹ ọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, àfa àtúnṣe mi ká mójútó ìhun tó jẹ́ ìhun àlásàrì, pàtàkì lọ tó jẹ́ ìhun jàmá fáwọn tá a mọ̀ ní àwọ̀ ọkùnrin. Àgbọ̀dọ̀ mọ̀ kírun níwà nìkan, kódà àgbọ̀dọ̀ mọ̀ kírun lọ́nu jàmá, kò lọ kírun jàmá, lọ kírun jàmá, wọnú jàmá lọ. Ìyàwó tó bá ń pín ọkọ tòun máa ń ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ pé ọkọ òun ṣàkíyèsí láti lọ sí mọ́sálásí. Níbi ohun tá a mọ̀ ní àpọ́nlé àti iyì àti ọlá tí ń bẹ fún wọn àlásàrì, Ànábì Muhammad jáde kó láyé àfi pé wọ́n fi àwọn hadith kan kalẹ̀ fún wa. Nínú àwọn hadith tó sọ fún wa nípa ìwọn àlásàrì níbi ọlá tí ń bẹ fún, Ànábì ní man taraka salata al-asr habita amalu. Ànábì ní ẹni tó bá fi wọn àlásàrì lẹ̀, tó bá fi àwọn àlásàrì lẹ̀ tí ó kí kàbí kò kí níjàmá, ọ̀ ayé yìí ní sáré sí. Ànábì ní iṣẹ́ bàjẹ́, iṣẹ́ onítọ̀hún bàjẹ́. Ó wà torí àlásàrì nìkan tó kì í jẹ́ mọ́ bàṣẹ́ ara ẹ jẹ́. Má ṣe bẹ́ẹ̀ ọmọ ìyá mi, má ṣe bẹ́ẹ̀. Gbá àlásàrì, má jẹ́ kó jẹ́ pé ìhun tí ó mọ̀ bọ́ fún ẹ nínú ìgbésí ayé rẹ ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí dùn parí ẹ̀ wa qala, Ànábì tún sọ nínú àwọn ọlá tí ń bẹ fún ìhun àlásàrì. Ànábì ní man fatatuhu salata al-asr faka'annama wutira ahlahu wa malu. Ànábì ní gbogbo ẹni tí ìwọ̀n àlásàrì bá bọ́ fún tí ò kì, ó dàbí ẹni tí a gba ọmọ lọ́wọ́ rẹ̀ ni àti owó rẹ̀, àjàgbà lọ́wọ́ rẹ̀, kò wá sí nǹkan kan fún ní ìgbésí ayé ẹ̀ mọ́. Olówó agbagbo owó náà lọ́wọ́ ẹ̀, ó lọ́mọ wọn agbagbo ọmọ lọ́wọ́ ẹ̀, ó wá àjàgbére, ikú ti dé. Àpèjúwe ẹni tí ó fi àlásàrì lẹ̀ ni. Ìtumọ̀ ń pé ẹ bá wà Nábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ bá wà Nábì Muhammad sallallahu alaihi wasallam, tashbihu tí Muhammad ṣe yìí, resemblance tánà bí fi ẹni tí ó fi wọn àlásàrí lẹ̀ yìí bá resemblance tó burú ni. Nípa gbígbẹ́ tó bá fi àlásàrí lẹ̀, àpèjúwe ẹ dàbí ẹni tá a gba ọmọ lọ́wọ́ rẹ̀ ni. Àwa gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ nìkan, àwa gbọ́ owó gan àgbà lọ́wọ́ rẹ̀, kò lówó kò lọ́mọ, ó kàn wà láyé bẹ́ẹ̀ ni. Àpèjúwe ẹ̀ nìyẹn. Ìjà tó bá jẹ́ bẹ́ẹ̀ ń pé ohun tá a mọ̀ ní ẹ̀yìn náà wo resemblance tánà bí Muhammad sallallahu alaihi wasallam tó fi ohun tá a mọ̀ ní ìwòkan èèyàn bẹ́ẹ̀ fi wé. Ẹ jẹ́ kí mi àti ẹ̀yin ká ṣàkíyèsí ara níbi ìwọ̀n àlásàrì, ká mọ̀ fi ìwọ̀n àlásàrì ká mọ̀ fi ṣeré. Kò sí, kì í ṣe òun nìkan o, àdìsí pọ̀ tánà bí Muhammad sallallahu alaihi wasallam tí ó pọ̀ tí ó sọ fún wa níbi àlásàrì tó fi pè á ṣàkíyèsí tí ṣèbùn bá ti ṣàlàyé fún wa. Wa hadha yadullu ala azamati sha'niha. Àfààní èyí báyìí tàrí yóò mọ̀ jẹ́ ìfi hàn wá ọlá tó tóbi tí ń bẹ fún un tá mọ̀ ní ìwọ̀n àlásàrì. Wa sawabu anna man taraka baqiyata salawati yahbitu amaluhu aidan. Èyí tí kò sí dùtù fún, kò sí iyèméjì fún, gbogbo ẹni tó bá fi ìwọ̀n ọ̀hún pa alẹ̀, ìwọ̀n ó bàjẹ́, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́ ni. Àmọ́ Ànábì Muhammad tó wá ná sọ, ó tún specialize èyí báyìí fún wa pé ẹni tó bá fi ìwọ̀n àlásàrì ńlẹ̀ wo, ìwọ̀n ó bàjẹ́ ni. Ẹ jẹ́ àgbá ìwọ̀n àlásàrì, ẹ jẹ́ àgbá mú dáadáa jẹ̀ mọ́, ká má mọ̀ fi ṣeré. Àwa tá ń lọjà, àwa tá sì ń lọ sí ibi iṣẹ́, àwa tí àwa náà wà nínú tí ó mú wa mọ́lẹ̀, tó yẹ pé ìwọ̀n àlásàrì àmọ́ bọ́ fún wa tá à ní padà ṣàkíyèsí, àbúrú ni o.
Li'annahu qad kafara ala sahih. Gẹ́bí tá a fà ṣe sọ fún wa pé ẹni tó fi ìhun ìpa alẹ̀ tí ó kí ìhun ẹ̀ ṣe kí ni, ó ti di gèfèrí lọ́dọ̀ Ọlọ́run Ọba. Lakin takhsisu nabi sallallahu alayhi wa sallam bi dhikri salat al-asr yadullu ala maziyatin azima. Tá bá fẹ́ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí spécialisé tó spécialisé ohun tá mọ̀ ní ìwọ̀n àlásàrì, ẹ rí i pé ohun tá mọ̀ ní ọlá kan bẹ fún, ọlá kan ń bẹ fún ẹ kíní báwo náà ń pè ọlá náà là pè ọlá kan ń bẹ fún tó tóbi pípọ̀, jòyè tó tóbi pípọ̀ nínú àwọn ìhun yìí. Wa illa fal hukmu wahid. Bí ìbá ṣe bẹ́ẹ̀ àti ìhun àwọn ìhun tọ̀hún náà fún wa ìdájọ́ kan náà ni wọ́n nígbà tí wọ́n bá fi rẹ̀. Àmọ́ o, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam gbé ọlá fún ohun tá mọ̀ ní ìwọ̀n àlásà gẹ́gẹ́ bí tọ́lọ́hun gẹ́gẹ́ ṣe gbé ọlá fún nínú Al-Qur'an ni pé hafizu ala salawati was salatu wusta, ẹ mọ ẹ gbé ìhun dúró, àwọn ìhun, ẹ mọ gbé gbogbo àwọn ìhun dúró pàtàkì lọ o. Èyí ni salatu wusta tá mọ̀ ní ìhun àlásàrì. Man taraka salata zuhur aw al-maghrib ta'ammudan batalat amalu li'annahu yakfur bizalik. Sheikh Ibn Baz ní ẹni tó fi àyílà lẹ̀ tí ò kí, ó sì fi mọ́gìrì rẹ̀ tí ò kí, ohun tó dájú pé iṣẹ́ ta'ammudan ta'ammudan ó fi lẹ̀, ó mọ̀ọ́mọ̀ kò fi kò kí ìjọyé, ohun tó dájú pé ohun tá a mọ̀ ní iṣẹ́ ti bàjẹ́, iṣẹ́ ti bàjẹ́, gèfèrí lélẹ́yìí. Lakin salat al-asr laha maziyatun uzma fi shiddati uqubati wa shiddati al-ithm. Àmọ́ ẹni tó bá fi àlásàrì tó fi lẹ̀, ìyà tí ó jẹ, ìyà ẹ̀ ó pọ̀ ju gbogbo àwọn ìhun tọ̀hún tó bá fi lẹ̀ ló jẹ ìyà tọ̀hún náà pàápàá. Àmọ́ ìhun àlásàrì, ìyà ẹ̀ bù háyà. Ìbáwí tọ́ba mi ó padà báwí ní ìgbà tó padà fi àlásàrì lẹ̀, ìbáwí náà ó bù háyà pípọ̀ ló sì àfà lónìí pan lónìí pan tóní tọ̀hún ò lè jẹ tán lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run má jẹ́ àmọ́ ìyá Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Wa fi azamil ajr liman hafaza alayha. Bẹ́ẹ̀ náà ni ẹ̀san tó tóbi máa ń bẹ fún gbogbo ẹni tí wọ́n ń ṣọ́ ìwọ̀n àlásàrì. Ẹ̀san tó tóbi ń bẹ fún ẹni tí ń ṣọ́ ìwọ̀n àlásàrì. Istaqama alayha ma baqiyati salawat. Ó sì wá wà lérí, ó dúró dédé lérí ìwọ̀n táwọn ní ìwọ̀n àlásàrì náà. Gẹ́gẹ́ bí tí ń mójútó bẹ́ẹ̀ ni mójútó àwọn ohun tọ̀hún pápá, kò fi àwọn gbogbo àwọn ohun náà kò fi ṣe eré. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìwọ̀n àlásàrì ìwọ̀n tó nípọn ni o láàrin gbogbo ìwọ̀n, gbogbo ìwọ̀n náà ló nípọn, àmọ́ ìwọ̀n àlásàrì ó sì tún padà ṣe kí ni, ó nípọn pípọ̀. Ẹ tó gbọ́ ni ká mú hadith Anabi Muhammad sallallahu alaihi wa sallam wá fún èmi àti ẹ̀yin. An Abi Musa radiyallahu anhu anna Rasulallah sallallahu alaihi wa sallam qala, anabi ni man salla al-bardayn dakhala al-janna. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ni gbogbo ẹni tó bá kí ìrun àwọn àsìkò tó tutù méjèèjì, àwọn àsìkò tó tutù méjì, ẹni tó bá kí ìrun àwọn àsìkò tó tutù méjì, anabi ló wọnú àlìjáná. Kí wá ní ìwọ̀n òun táwọn afá tó sọ àsìkò ohun tó tutù, òun náà ní àsìkò àsùbá, ẹ̀yìn pásìkò tí wọ́n tutù ni, àti àlásàrì, ẹ̀yìn pé ńgbà yẹn fọ̀ṣẹ́ tí wọ́n wà díẹ̀ díẹ̀, ìjọyé kì í ṣe àkùkọ dàbí òun tàmà níwọ̀n ayé lálápèjúwe. Ànábì ẹni tó bá ṣọ́ ìhun yẹn tó sì kí ìhun náà, ànábì ló wọnú àlìjáná. Àlìjáná ni Muhammad sọ. Tí wọ́n bá jẹ́ ẹni tó padà tó wá sí Ọlọ́run ọba lódodo, ó lè mọ gbọ́ wọn àdìsí yìí báyìí, àyàfi pé kó tó padà múra sí ìmọ̀ kí wọn àlásàrì ní jàmá pípọ̀ pípọ̀, pàtàkì lọkùnrin. Bọ́bí bá kí òun ẹ̀ nílé tó jẹ́ ìhun jàmá, kò sí wàhálà fún, gẹ́gẹ́ bí tó ṣe wà nínú ọ̀rọ̀ ṣàríà Ọlọ́run. Ìdán ẹni tó bá kí ìhun àwọn ìhun àsìkò méjèèjì jàmá, àlìjáná ti jẹ́ tonítọ̀hún. Ẹ má jẹ́ àfi wọn àlásàrì, ẹ má jẹ́ àfi ṣeré. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olóríire jàmá, tẹ́ ẹ̀ fi dédé àsìkò fi gbọ́ mi. ووجه تخصيصهما بذكر عن سائر الصلوات أن وقت الصبح يكون عند لذة النوم. Ẹ wo, lásán kọ́ ni àwọn lásán kọ́ ni Ọlọ́run ọba fi ọba mi àlékè ọlá ó fi ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó fi gbèsè ànábì Muhammad kí wọ́n fi ṣàlàyé fẹ́mi àti ẹ̀yin nípa bí pé kí ni àwọn àsìkò méjèèjì, àsìkò àsùbá léyìí tó yẹn pé òun ti máa ń dùn mọ́yàn gan-an àti dìde wàhálà náà lẹ́fìí rẹ́ lómi. Wọ́n gbọ́ Allah as-salatu khayrun minan nawm, èyí o gangan ò kán, wọ́n lè jẹ́ kan bí aago 7 ní wàá di ló máa nà pọnkun pọnkun pọnkun. Jẹ̀mọ́, Ọlọ́run bá ń la ẹ́ kó ń bi wàhálà tí ó fọ́ ayé. Ọlọ́run bá ń la ẹ́, Ọlọ́run bá ń la ẹ́, Ọlọ́run bá ń la ẹ́. Mo bẹ́ẹ̀ ṣàmí bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ ṣàdúrà, mo sì bẹ́ẹ̀ ṣàmí ló máa nà yín. Òun ò ní gbọ́n pé as-salatu khayrun kóun ti dé ṣáájú aago 5 jẹ̀mọ́, kóun sì yànnà fìlà fi tọ́ fún ìṣẹ̀mí ayé tòun àti tàlìkìyàmà. Bọ́ọ̀ tiẹ̀ bá ti wá da, ṣé tàwọn ọmọ ti da ni? Tètè bàbá ti bá ti wá da, tíyàwó ti da ni? Ó gbọ́dọ̀ ṣàdúrà fún ọmọ, ó gbọ́dọ̀ ṣàdúrà fún ara rẹ̀, ó sì ṣàdúrà báyìí ẹ̀ bá ti wá da jẹ̀mọ́ tó ti gba ohun tá a mọ̀ ní sẹtífíkẹ́tì tàlìjẹ́ náà ó tí gbà jẹ́ fàdúrà àdúrà kìámà sí kó pọ̀ nínú gbèsè ayé bá náà àti náà fi dunya hasana. Ìzànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, hadith tí muttafaqun alayhi Tí Bukhari àti Muslim tí ó gbà wá fún wa, òun ni ó fi ń ṣe àyàlẹ́ hadith báyìí tí Abu Musa, tí sàbí Abu Musa tí ó gbà wá fún wa ní ẹni tó bá kí ìrun àwọn tí ìrun àwọn àsìkò tó tutù méjì yìí, Ànábì ló wọnú àlìjáná. Àwọn ní òun náà ní ìrun àsùbá àti ìrun àlásàrì. Bí wọ́n ti àlásàrì, bẹ́ẹ̀ ni tàlásàrì ọlá ń pàwọn àsìkò tí ẹ̀ máa ṣiṣẹ́ ni. Tí iṣẹ́ gan-an jẹ̀mọ́ ìmọ̀ fẹ́ gba àsìkò tàlìkìyámọ̀ lọ́dọ̀ yẹn. Iṣẹ́ máa fẹ́ gba àsìkò àlìkìyámọ̀ ló fẹ́ gba ní ọ̀dọ̀. Wa qala sallallahu alayhi wa sallam, Ànábì ò tún yẹ kó bò tí ń sọ fẹ́mi àti ọ̀mí pé lan yalija an-nar ahadun salla qabla tulu'i shams wa qabla ghurubiha, yaani al-fajr wal-asr. Ànábì ò tún yẹ ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, ìfi ń yé mi àti ẹ̀yin pé Olúwa ò ní wọ náà o, iná ò ní tọ́ sí onítọ̀hún. Èèyàn kan tó kírun tamọ̀ ní ìrun síwájú kí òun kó tó yọ, bẹ́ẹ̀ ni nígbà tí òun ṣe kí ni, nígbà tí síwájú kó tó di pé òun ó lọ́wọ́, Olúwa ò ní wọ náà. Ànábì ló sọ bẹ́ẹ̀, lan yalija an-nar, kò ní wọ náà láíláí, lan yalija an-nar. Ànábì ní kò ní wọlé láí, kò ní wọ iná láyéláyé ẹni tí ń padà kírun síwájú kírun tamọ̀ lóhùn kó tó yọ, àti síwájú kí òun kó tó ṣe kí ni, kó tó lọ́wọ́, Ọlọ́run ní wọlé láyéláyé. Òun náà ni wọn àsùbá àti wọn àlásàrì. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jò ní Islam, ọ̀rọ̀ ni Muhammad gbé kalẹ̀ fẹ́mi àti ẹ̀yin yìí. Kí ni wọ́n ń ṣe wá? Kí ni ṣe wá pẹ̀lú wọn àlásàrì? Àwọn mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ni ṣe wá pẹ̀lú wọn àlásàrì? Wàhálà ayé náà ni, wàhálà ayé náà ni. Ẹlòmíì sọ pé ẹ làlúwí ló mọ̀ òun, ṣebí làlúwí ni ìwọ lòun wọn làlúwí ò ṣẹ̀ṣẹ̀ rí yẹn wọn làlúwí fún ẹ. Irun tó ń ṣe wọ̀ tí wọ́n fi ń padà mọ́ kírun lásìkò, ìyẹn lòun wọn làlúwí o. Àìdédé ká sọ pé làlúwí làlúwí o jẹ̀mọ́, ó kà bọ́mọ lálìkìyà ọmọ o. Tí wọ́n fi mọ̀ pé làlúwí ló gbọ́dọ̀ pé lọ́dọ̀ àwọn àfáà tó ké mọ̀ ṣẹ̀ríyà, tí wọ́n sì fi mọ̀ ṣẹ̀ríyà yìí, wọ́n ń ké láti fi ba ìlú jẹ́, wọ́n ń ké mọ̀ ṣẹ̀ríyà yìí láti ba ìgbésí ayé ẹ̀yin mùsùlùmí jẹ́. Wọ́n ké lillahi wa li rasuli, wọ́n ké nítorí tọ́lọ́hun, lẹ́yìn náà nítorí tànàbí Muhammad, fífa àwọn èèyàn fi mọ̀nà ni. Wọ́n ké nítorí tamọ̀ ní oúnjẹ tó fẹ́ jẹ sínú, wọ́n ké nítorí tọ́lọ́hun ọba. Ìwọ àwọn èèyàn yìí tó bá rí nǹkan kan tó fẹ́ béèrè, ìwọ ọ̀dọ̀ kò béèrè pé ǹjẹ́ ohun tí mò ń kí yìí, ǹjẹ́ ohun tí mò ń ṣe yìí tí ń gba àlásàrì lọ́dọ̀ mi, ǹjẹ́ ẹ̀hún jẹ́ làlúwí ni kàbí kìí ṣe làlúwí? Ṣé làlúwí ni kàbí kìí ṣe làlúwí? Ǹjẹ́ ó yé gẹ́gẹ́ bí táwọn Yorùbá tá a máa ń sọ, tó bá jẹ́ pé làlúwí ni wọ́n ń wò ó, ní ohun tá a máa fi ń wò, wọ́n fi padà sọ pé a irọ́ o, èyí báyìí làlúwí ni, a èyí kìí ṣe làlúwí, ọ̀ràn yẹn ó gbọ́dọ̀ kí. Bẹ́ẹ̀ náà ni Abu Hurairah radiyallahu anhu, ìkẹ́ Ọlọ́run ọba, àdánù Ọlọ́run ọba, Ọlọ́run ọba kó mọ bá, ó ní kọ́ọ̀l, ó ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ́njọ́ kan pé yata'aqabuna fikum mala'ikat bil-layl. Ó ní tó bá di ohun tá a mọ̀ ní òwú òwú irun tí òwú àwọn màláíkà, ó ní àwọn màláíkà mú wá, wọ́n sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ wa, wa malaikatu bin nahar. Tó bá tó di ohun tá a mọ̀ ní ọ̀sán, àwọn màláíkà ó ti ṣe kí ni, wọ́n tún padà wá. Àwọn màláíkà ó wà lọ́sàn, wọ́n wà ní òru, wọ́n tún wà ní èyí ní àsùbá. Ǹjọ́ yé? Bẹ́ẹ̀ náà ni wọ́n tún pa ní ohun tá a mọ̀ ní ìrọ̀lẹ́ gan jàmá, tí ń jẹ́ òun àlásàrì. Wa yastami'una fi salati subh. Gbogbo wọn á padà pàdé wa salati al-asr. Wọ́n pàdé àwọn ní ìrun àlásàrì àti ìrun tá a mọ̀ ní ìrun àyílà, wọ́n pàdé wọn màláíkà. Summa yaruju alladhina yatu fikum. Àwọn tí wọ́n padà wá tọkọ wá lákọ̀ọ́kọ́, wọ́n á padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Fa yasaluhumullah wa huwa a'lam bihim. Ọlọ́run máa béèrè lọ́dọ̀ wọn, ọba tó ti mọ̀ tẹ́lẹ̀ dẹ̀rán, kayfa taraktum ibadi. Wọ́n máa béèrè lọ́dọ̀ wọn pé báwo lẹ fi àwọn èèyàn mi sí? Àwọn ni fayaqulun, wọ́n máa dá Ọlọ́run lórí, taraknahum wa hum yusallun. Àfi wọn lẹ́yìn tí ń kírun ni o, wa ataynahum wa hum yusallun. Ẹ̀ a sì parí kí ni, a tún wá bá wọn lẹ́yìn tí wọ́n ń kírun. Allahu akbar. Hadithu muttafaqun alayhi. Tàbá bá wo àwọn àsìkò tí wọ́n àwọn màláíkà yìí tí wọ́n ń wá yìí, tí wọ́n ń sọ̀kalẹ̀, tí wọ́n ń pàdé àwọn yìí, ó jẹ́ àsìkò àsùbá àti àsìkò àlásàrì. Nísàn àsìkò kan tó ṣe kókó àlásàrì, nínú nǹkan tó ṣe kókó nínú ìgbésí ayé wa tí mùsùlùmí ò gbọ́dọ̀ fi ṣeré. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ẹni tó bá padà fi ihun támọ̀ ní ihun àlásàrì fi ṣeré jàmá, tí ò mọ kí dédé. Àwọn apá kan wà, àwọn ìdákọ̀kan ni, ìdákọ̀kan ní mọ́sáàsì òrìbì kan náà wọn. Àwọn mìíràn wà táwọn bá kí lónìí, ó jẹ́ ọ̀túnla, ọ̀la wọn fi lẹ̀, ó bá jẹ́ ọ̀túnla wọn kí. Ẹlòmíín wọ̀ òun kí, àmọ́ kò kí dáadáa pẹ̀lú àwọn àrùkáàní yẹn àtàwọn wàjibáàtì asúná nìyẹn, ìkàtí pàgáyì lórí ìhun ni. Bó bá ti kí báyìí lẹ́ẹ̀kan náà àti wà wá wá ní láàrin táwọn ní 2 minutes, ìjẹ́mọ́ ó ti parí ìwọ̀n àyílà, la ilaha illallah, ó ti parí ìwọ̀n àlásàrì, tá ló ń kí fún? Ẹlòmíín wà bóun bá ń kí gan jàmá, Bí ti ṣe ń kí lọ́jà bẹ́ẹ̀ ní tàkan, la ilaha illallah. Ọmọ kírun, Allahu akbar, ló mọ̀ gbọ́ wájú ọjà, ń sọ fún kìrìyàn nìyẹn. Subhanallah karim, subhanallah karim. Òun kí wọ́n pe kìrìyàn, èwo ló ń ṣe? Tàlìkìyàmọ̀ ló ń ṣe kàbíta ayé, kàbíta ayé pẹ̀lú tàlìkìyàmọ̀ àtẹ̀mọ̀ jẹ̀mọ̀. Èwo ní tiẹ̀? Báwo ní tiẹ̀ ṣe jẹ́? Ìyá ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam, òun kírun, ọlágbé kìyàn ń kọjá ǹjọ́yé ó ti rí lẹ́ẹ̀kan náà, ọlágbé kíkìyàn máa ń lọ jẹ̀mọ́. Àtàyàtúlá asàlátù, assalamu alaikum tula, Assalamu alaikum. Ẹ má gbé wa lọ bòmí. Subhanallah karim, subhanallah karim, subhanallah karim. Wàláhì, farabalẹ̀ kó fi kírun ẹ, kó ohun tá ìyanu tọ́lọ́run ó ṣe fún ẹ. Kódà Ọlọ́run ó mú kiri yẹn ló mú dúró fún ẹ nípe kó wà kan lọ́dọ̀ ẹ fọ̀rọ̀ sí lóòótọ́ wa mú dúró fún ẹ, kò ní mú dúró fún ẹ, lóòótọ́ fẹ́ ẹlòmíì wá fún pé kó tó máa rà kan náà lọ́dọ̀ ẹ. Ìgbà tí wọn náà ti ṣètò Ọlọ́run, gbogbo ẹni tó bá ṣètò Ọlọ́run ó ṣe tẹ̀rẹ̀. Ǹjẹ́ ó yé? Ọdún bá ti ṣètò Ọlọ́run, wala yansuranna Allahu man yansuru, tó ti dúró tẹ Ọlọ́run, Ọlọ́run ṣe tiẹ̀. Ó lè wá pẹ́, ó lè wá yá, àmọ́ òun Ọlọ́run ọba ni ọba aláàánú náà ní jàmá. Ṣe ẹ mẹ́jà fi ohun tamọ̀ náà wọ̀nyí hun, ẹ mẹ́jà fi ṣeré. Ẹlòmíì ní hun àlásà ìjàmá lọ́jà, ó fẹ́ jókòó fi kì í ni, ó lè jókòó fi kì í o, àmọ́ ẹ jẹ́ kó jẹ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe àwòbọ̀ kan nísìn lọ́jà nísìn, ẹsẹ̀ mọ́ náà dáadáa tí ó mọ̀ fò káàkiri ọjà, ẹsẹ̀ mọ́ náà prop ló ní ẹsẹ̀ dáadáa ló fò káàkiri ló fi jẹ benefit tó fẹ́ jẹ yẹn. Àmọ́ ẹ jẹ́ kí àsìkò Ọlọ́run ọba tó fẹ́ kírun ló wà nẹsẹ̀, ló nẹsẹ̀ kan, ẹsẹ̀ kan kan òun, ó sì ń ṣe rẹ̀, ó sì ń ṣe rẹ̀, ọmọ ìyá mi, ó sì ń ba ẹ̀sìn ara rẹ̀ jẹ́ kó tó dọ̀dọ̀ Ọlọ́run ọba. Wá wọ́n pé gbogbo nǹkan tó ń padà kójọ yìí, máa ń pé o fẹ́ filẹ̀ ńjọ́ kan o. Gbogbo nǹkan tó kójọ yìí kó dẹ́ lójú pé o fẹ́ filẹ̀ o, wàlá yóò filẹ̀ ńjọ́ kan, wallahi yóò filẹ̀ ńjọ́ kan, wallahi yóò filẹ̀, àní tallahi yóò filẹ̀ ńjọ́ kan tó di tàwọn ẹlòmíì. Òun àwọn tí wọ́n tó padà jìyà fún, tó fẹ́ tó jìyà tó dààmú fún, tí kìíní ọ̀hún tó fẹ́ mú ẹ jìyà níwájú Ọlọ́run ọba, òun làwọn ẹlòmíì ń jà sí lẹ́yìn ẹ̀rọ àjàmá tẹlòmíì ń na nínàkúnà. Ẹja padà mọ o jàmá nígbà èmi àti ẹ̀yin ayé tàwa yìí, àwa lásán o, àwa láti fi ṣe ìpalẹ̀mọ́ àlìkìyámọ̀ ni o. Àlìkìyámọ̀ sì wá lórí ju ohun táwọn ní ilé ayé lọ. Walal akhiratu khayrun laka minal ula. Bẹ́ẹ̀ lọ́lọ́run sọ fún Muhammad sallallahu alayhi wa sallam, àlìkìyámọ̀ ó lóore ju ohun táwọn ní ayé lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó jẹ́ pé èmi àti ẹ̀yin ìwọ̀n alásàrì, ẹ jẹ́ á mú ní nǹkan ká sì mú ní kókó nínú ìṣẹ̀mí ayé wa. Ẹ wá jẹ́ àpò mẹ́rin, ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, nawafiluha, náfìlà tí ń bẹ fún tamà ní ìwọ̀n alásàrì. Ǹjẹ́ náfìlà ń bẹ fún? Nítorí pé mùsùlùmí ò lè mọ kí ìwọ̀n ọ̀ràn yẹn kó má fi náfìlà sínú ọ̀rọ̀ rẹ̀, ó burú. Wọ́tọ́lọ́hún ti ṣe ìwọ̀n ọ̀ràn yẹn fún tó ń kí dédé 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 níjàmá, Alhamdulillah, dédé àsìkò ó sì ń kí lásìkò ẹ̀, ó gbọ́dọ̀ mú náfìlà sí fún, náfìlà ò gbọ́dọ̀ bí kún. Ẹ jẹ́ ká tó padà sọ náfìlà tó ọkì ká tí a fẹ́ sọ nípa àlásàrì, ẹ jẹ́ ká sọ náfìlà 12 kan wá fi, náfìlà 12 kan fẹ́mi àti ẹ̀yin tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní gbogbo ẹni tó bá kí náfìlà 12 náà, Ọlọ́run sì máa gbé ilé kan sínú àlìjánnà fún. La ilaha illallah. Ilé ni ò kì í ṣe ilé bíríkì tí mi kọ̀ lóye tá à ń kọ́ sáyé o. Ìtumọ̀ ń pé tó bá kí fi jáde kúrò láyé, ilé ó pọ̀ lálùkìyà ọmọ. Ilé tọ́ba mi fẹ́ tọ́jú kalẹ̀ fún ẹ, ó ti fẹ́ bù wáyà tó bá kí náfìlà 12 yìí tó yàtọ̀ sí ìwọ̀n ọ̀ranyàn. Àkọ́kọ́ náfìlà yìí, òun náà ni méjì kátó kásùbà tá a pè ní àkàtì ní fàjìr. Kò yé? Èyí tó tẹ̀lé òun náà ni àyílà. Àyílà mẹ́rin, ó kì méjì ó sálámà kó tó ká àyílà, ó tún kí méjì ó sálámà, ó jẹ́ mẹ́rin, ó jẹ́ mẹ́rin, fikún tó ó jẹ́ mẹ́fà. Ǹjẹ́ ó yé? Tó bá ká àyílà bó ṣe wà kí méjì lẹ́yìn, ó jẹ́ mẹ́rin, ó jẹ́ mẹ́jọ. Tó bá padà kí mọ́gíríbì, méjì wà lẹ́yìn mọ́gíríbì náà, méjì wà lẹ́yìn mọ́gíríbì, ó jẹ́ mélòó? Ó jẹ́ 10. Èyí tá a máa kí, tá a máa kí àlásà ìṣá ìbùṣe yẹn, tá a máa kí ìṣá ìbùṣe, á ìgbà mẹ́rin fìlà méjì, ara rẹ̀ ni. Ibẹ̀ yẹn sì ó jẹ́ 12. Muhammad ní gbogbo ẹni tó bá kọ́ ilé tó bá kí 12 yẹn, ilé kọ̀ọ̀kan Ọlọ́run máa gbélé sálì jẹ́nà fún. Ilé tọ́lọ́run fẹ́ gbé kálẹ̀ fún jẹ́nà fún ẹ, kì í ṣe ilé tá à ń kọ́ láyé o, kì í ṣe ilé tèmi pẹ̀lú ẹ̀ tá à ń gbé o. Àwọn ilé wà tá à ń gbé tó ń gbé tó bá wọnú ẹ̀ báyìí sẹ́, ó sì mọ yípo, ó mọ yípo fún un tá mọ̀ ní ọlá tí ń bẹ fún ilé náà àti iyá tí ń bẹ fún ilé yìí. Ilé tọ́lọ́run fẹ́ kọ́ fún fẹ́ ju gbogbo yìí ní lọ. Má jẹ́ kí ilé yìí, má jẹ́ ó fọ ẹ̀dá ìrọ̀ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam.
Ó tún wáyé nínú hadith mi tó jẹ́ muttafaqun alayhi, èyí tó fi jẹ́ 12 yẹn, ó jẹ́ 10 nínú násù mi, 10 nínú násù mi. Èyí tó fi kí mẹ́rin ní àván ṣíwájú àyílà yẹn, ó ní kí mẹ́rin, ó kí méjì, ó kí méjì ṣíwájú àyílà. Ẹ̀yin gbọ́, ó dín kó nínú 12 náà, èyí 12 yẹn. Ẹ̀rọ ọmọ ìyá mi àwọn jọ̀rọ̀ Islam ìzànà gbogbo èyí báyìí ìmọ̀ ṣẹlẹ̀ nígbà míì tí yẹn máa ń jẹun alásàrí ti àyílà ti wọlé, ó fẹ́ gbé kàámà, ó wà ní opportunity láti fi kí ni, ó l'opportunity láti fi kí mẹ́rin tí ó wà níwájú ẹ̀. Ǹjọ́ o lè kí méjì tó mọ̀ fi wà ní abẹ́ hadith tí Muhammad ní 10. Ẹ wá já kó ń bẹ̀ ìhun tó wà fún ìhun tamọ̀ ní ìwọ̀n alásàrí. Ẹ̀yìn pé àsọmọ́ máa 10 tọ̀hún, àwọn ìhun 12 àsọmọ́. Àmọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam oníkọ́lọ́n bá ń kẹ́ ìhun tamọ̀ ní àákùn kan tí ó kí ìhun tamọ̀ ní ìhun nígbà tí ó fẹ́ kí alásàrí. Èyí ni wáyé ṣe ìhun tamọ̀ ní ọ̀ràn sunatul fara'id tanqasim ila qismayn. Àwọn àfáà kún tamọ̀ àwọn sunan, àwọn ìhun ọ̀ràn yẹn, àwọn ìhun náfìlà, àwọn àfáà pín sí méjì. An pín ọ̀kan ní mu'akkadat wa ghayr mu'akkadat. An pín ọ̀kan méjì, àwọn mélòó, àwọn kan wà tó ń pè ọ̀ràn yẹn ni. Ìjòyè tàbá ní àwọn ọ̀ràn yẹn kì í ṣe kò dàbí ọ̀ràn yẹn gẹ́gẹ́ bí ìhun àwọn ìhun ọ̀ràn yẹn àyílà lásàrì o, àmọ́ ọ̀ràn yẹn ni òun náà ní 12 tá a ṣàlàyé fúnra wa yẹn síwájú yìí. Wọ́n mu'akkadat arba qabla al-asr, òun náà ni ìhun mẹ́rin síwájú kí a tó kí àlásàrì. Yẹn tọ́lọ́run bá fún ẹ ṣe, o lè yan ìhun mẹ́rin, o lè kí mẹ́rin síwájú ká tó ṣe kí ni, ká tó kí àlásàrì. Ìmọ̀ tí ọba irú ẹ̀ náà ni qabla al-maghrib, ká tó kí maghrib gbàgbà àjọ méjì ká tó kí maghrib, ọ̀rọ̀ kan tá ní qabla al-isha àti méjì kó tó di pé a kì í ṣe yìí. Gbogbo àwọn nǹkan yìí bọ́lọ̀ bá fi rọ̀ ẹ́ lọ́hùn, oríire ni. Nígbà tí wọ́n bá padà wọn iṣẹ́ ẹ̀ lálẹ́ kìyàmà, bí iṣẹ́ ò bá tó, àwọn anáfílà yìí ni wọ́n fi padà dé àwọn ohun tàmà náà, àwọn iṣẹ́ ẹ̀ làlìjẹ́ náà ó fi jẹ́ tiẹ̀. Ọlọ́run jẹ́ kálìjẹ́ náà kó jẹ́ tiẹ̀, kó sì jẹ́ tèmi náà, ká padà bá wa nínú ọgbà ọlà, kọ́lọ́n kó kún wa, kó sì gbà sí ìbádà fún wa. Èyí tá a sọ yìí, Ọlọ́run ṣe ní àṣemọ fún wa, kó sì mọ́ sọ ní kó má ṣe ní àsọmọ fẹ́mi àti ẹ̀yin. Ẹ̀yin náà tẹ́ wa ń gbọ́ ẹbí tá a ṣe wá ń sọ, Ọlọ́run yóò wúlò fún ìwọ tó wá ti ń ṣe, múra sí kó mọ ṣe fi kún. Ìwọ tó ti ṣe ẹ̀yà, kí ló dúró dè? Ìyọmọ ìyá mi wọ́n jù àní kí ló dúró dè? Ṣíra ńlẹ̀. Ìhun tó bá kí lẹ́yìn ìgbà tó gbọ́ wá sí ìbáyìí, bẹ̀ sí pratiki ẹ̀, wá tọ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá bẹ̀ sí mọ pratiki ẹ̀, tó bẹ̀ sí mọ mú lò, kọ́lọ́run wá ṣe àlìjẹ́nà kó ṣe ní ìrọ̀rùn fún ẹ̀rọ ọmọ ìyá mi. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.